I'm here in the house of Mogba Koso, the family that crowns the Alaafin. And we are together with the family of the last Mogba that died, Oyedemi,
Túnjí Oyètúnjí.
Oyetunji, that died. And we are together with the family. We are together with the father, with the brother of the father for the Mogba that died, and with the brother. Bàbá, ẹ káàsán, kí ni orúkọ yín?
Ó ní kí lorúkọ yín?
Oyèdélé Oyèdèmí.
Oyèdélé Oyèdèmí. Bàbá, orúkọ yín?
Oyètúndé.
Oyètúndé Oyèdèmí. Bàbá, how old are you, Baba?
Pé kí ni ọjọ́ orí yín?
Mi ò lè mọ àwọn wọn yìí kọ́ lẹ́gbàá tí wà.
He said he don't know because these people know how to the writing in the book.
You don't know the age.
Yeah.
But Baba, were you there by the coronation of Kabiyesi Adeyemi III?
Pé ẹ̀ ń bẹ ní ìgbà tí wọ́n fi Aláàfin Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta yìí jẹ?
Bẹ́ẹ̀ni.
He said yes.
Ladigbolu.
Pé ṣé ń bẹ nígbà Ládìgbòlù náà?
Bẹ́ẹ̀.
What about Adeyemi II?
Pé nígbà tí Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì tó jẹ, pé ṣé ń bẹ ń bẹ kí léyìí tó jẹ? He said yes.
What about Ladigbolu Lawani?
Pé ṣé ń bẹ láyé Ládìgbòlù Láwàní?
Bẹ́ẹ̀ni.
So Baba, you must be maybe 150, around 150.
Pé Pé ọjọ́ orí yín báyìí ó ti pẹ́ gan, yóò tó bí 150.
This Baba has been present in four coronations of the Alafins. He was in the coronation for this Alafin from the other king Ladigbolu, from the father of this king, and from Ladigbolu Lawani. So this Baba is around 150, I believe. Baba, I just want to make some questions about the coronation of the Alafin in Koso.
Pé òun kàn fẹ́ béèrè ọ̀rọ̀ díẹ̀ lọ́wọ́ yín nípa ìjọ oyè jíjẹ Aláàfin nílùú Kòso, pé ìjẹ́ ẹ mọ̀.
When the Alafin is going to be crowned, without the crown to be given in Koso, does he have the authority to be the Alafin?
Pé tí Aláàfin tí ó bá tí ì gba adé ní Kòso, ìjẹ́ ó ṣeé ṣe kó pera rẹ̀ ní Aláàfin?
Kò ṣeé ṣe.
He said
Without the crown, he cannot be the Alafin.
He said no possible.
And the crown he gets in Koso.
Pé ṣebí Kòso ni ó sì ti wá gba adé?
Lọ́dọ̀ wa ní ìní.
He said ní Kòso ní to the get to the crown.
Okay, so it's in Koso. So Baba, when they bring the new candidate to be the king,
Pé tí wọ́n bá mú ẹni tí ó jẹ ọba wá,
where do they bring, where Oyomesi bring the candidate? They bring it here to Gbongan Koso or they bring it first to another place?
Pé ṣé tí wọ́n bá mú ẹni tí ó jọba wá tẹ́ dé ládé, pé ṣé wọ́n mọ̀ mú bá nù gbọ̀ngàn bẹ́ẹ̀ ni àbí ọkọ níbì kan tí ọkọ̀ ti dúró sí?
Ó níbi tí ó gbé lè sùn. Láàárọ̀ làwọn ó lè mú wá.
He said they have to the one place for the sleep. Early in the morning, he need to the going to the carry him in the one place.
And that place, what is that place?
Pé kí ló kọ ibi tí yóò sùn sí òun? Pé ó kọ ibi tí ó sùn sí, kí ló ń tẹ́ pé?
Ìdí Ògún.
Baba, where? Where?
Pé bo ni ó sùn sí?
Ìdí Èṣù.
Ìdí Èṣù. So he goes to Eshu first.
Inú ní ṣọ́ọ̀ṣì ń wájú ṣọ́ọ̀ṣì mẹ́rin.
Okay, by that place, by Eshu.
Yes.
Eshu Koso. Enu, what is the name?
Pé kí ni wọ́n máa pè bẹ́ẹ̀? Ẹnu odi ìlú.
Ẹnu odi.
Ẹnu odi.
Ẹnu odi.
Ẹnu odi.
NOD for Eshu. So Baba, after bring the new candidate for Eshu, what happens?
Pé ìgbà tí ẹ bá wá mú olóyè tí ẹ mú ọba nìdé, kí ni àpasẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ilé àti pé ìpasẹ̀ tẹ́ kò lórí rẹ̀?
A sọ̀rọ̀ fún mi.
He said he need to do to the oro for him.
There.
Pé ṣé ẹ Pé ṣé ẹ sọ̀rọ̀ fún bẹ́ẹ̀ ni àbí ẹ sọ̀rọ̀ fún bí?
After.
A mú wá látọ̀.
He send need to dey carry him for the Esu in odi ìlú to dey bring him to the Pé ta lẹni tí ó lọ mú wá látọ̀hún?
And who bring him?
Mọ̀gbà ni.
He send his Mọ̀gbà ní to dey bring him.
So Oyomesi bring the new candidate to Eshu. There he will sleep, and then Mogba will bring it to the Bangan, correct? It's inside the Bangan Shango in Koso that I don't want to know the rituals. I don't want to know, but it's there that Mogba we do all the rituals and the initiation for Shango and crown the new Alafin.
Pé níbi nínú gbọ̀ngàn, pé tó bá ti mú dé gbọ̀ngàn tán, pé ṣé ibẹ̀ ni ó ti ṣe gbogbo orò nípa Ṣàngó fún un, ibẹ̀ ni ó ti dé ní adé gẹ́gẹ́ bí Aláàfin.
Bẹ́ẹ̀.
Okay. So it's there.
Àwọn tí wọ́n tẹ̀lé wá Ọ̀yọ́mèsì ní nǹkan ní gbogbo wọn dúró lóde ni.
He send only for him or Mọ̀gbà need to dey enter. Ọ̀yọ́mèsì ni everybody need to dey stay in the front. So need to dey do to the orò for him inside.
Okay, everybody stays outside.
Outside.
It's only Magbakoso that enters with the new candidates and do all the things, initiation for Shango, all the rites, and to give him the crown.
Yes.
Baba, what is the name of the crown?
Pé kí ni orúkọ adé gangan tẹ́ gbé fún un?
Adé rẹ̀, adé ọba ni.
Pé kí ló kọ rẹ̀, ó kọ?
Iyùn.
Adé iyùn.
Adeinyu is the name of the crown that they give.
Ó kọ adé tẹ́ gbé fún ládé iyùn.
So, Baba, after give to the crown, he comes out. Is when he becomes the king.
Pé ìgbà tẹ́ bá wá fún ládé iyùn yìí tán, ẹni ó wá jáde lọ́sẹ̀ di ọba nígbà wọn.
Bẹ́ẹ̀ ni.
He said yes, after he send his king.
You see, and from there he go to the palace.
Pé láti ibẹ̀ ńkọ́, inú ààfin ní ń lọ àbó tó níbòmíì tí ń lọ?
Lọ inú ààfin.
He go to the palace direct.
Àwọn àjò lọ.
Pé he dancing but he go to the palace.
He does everywhere. Okay. Baba, ẹ ṣé gan.
Esta entrevista é feita ao Baba Oyedele Oyedemi, o membro mais velho da família de Mogbakosso. A família do Mogbakosso em Oió é a única família que possui o conhecimento tradicional e o poder para coroar os Alafim. A família Mogbakosso é a única família que tem o poder de entrar no santuário principal de Xangô em Kosso em Oió. Baba Oyedele não sabe a sua idade, mas coroou os cinco Alafins, e acredita-se que tenha mais de 130 anos. Esteve presente na coroação de cinco Alafins, Lawani Agogo e Jala, em 1905. Alafin Siambola Ladigbolo I, em 1911. Alafin Adeniran Adeyemi II, em 1944. Alafin Ladigbolo, em 1956. E o atual Alafin Adeyemi III, em 1971. Ele explica que um novo Alafin, antes de ser coroado, é sempre levado primeiro para Exu, em Kosso. Depois, o Mogbakosso o leva para dentro do santuário de Xangô em Kosso, onde todos os rituais são realizados. Mogbakosso realiza sozinho todos os rituais de coroação. Oyomesi e todo o público ficam do lado de fora esperando o novo Alafin coroado. Três cabaças diferentes seladas serão apresentadas ao Alafin por Mogbakosso e apenas uma será escolhida. A escolhida definirá o tipo de reinado que Alafin alcançará durante sua vida. Mogbakosso é a primeira pessoa a chamar o Alafin de Kabiyesi. Kosso é poderoso, o conhecimento tradicional ainda está lá guardado até ao dia de hoje.